Ilé ìfọpo Dangote tún já owó epo wálẹ̀ lẹ́ẹ̀kan sí i. Iléeṣẹ́ ìfọpo Dangote, ìyẹn Dangote Refinery, ti tún ṣe ẹ̀dínwó lórí iye tí wọn yóò máa ta jálá epo bẹntiróòlù kan. Ẹ̀dínwó oní 20 náírà yìí ni yóò mú kí wọ́n máa ta lítà epo kan ní 820 náírà, ìyún 820 naira. Ẹ̀dínwó 20 náírà tí wọ́n ṣe yìí ló mú kí owó lítà bẹntiróòlù kan já wálẹ̀ láti 840 náírà, ìyẹn 840 naira tó wà tẹ́lẹ̀. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ níléeṣẹ́ Dangote yìí ti já iye tí wọ́n ń ta epo wálẹ̀ láàrin ọjọ́ 7 sí àsìkò yìí, nítorí 840 náírà, ìyún 880 naira ló wà tẹ́lẹ̀ kí wọ́n tó sọ di 840, ìyẹn 840 naira, kí wọ́n tó ṣẹ̀ṣẹ̀ wá ṣe ẹ̀dínwó oní 20 náírà mìíràn nínú ọ̀sẹ̀ yìí. Lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ kẹjọ oṣù kejì ọdún yìí ni Anthony Chiejina, tí í ṣe agbẹnusọ iléeṣẹ́ Dangote, sọ̀rọ̀ náà di mímọ̀. Ó ní iléeṣẹ́ àwọn ṣe ẹ̀dínwó náà láti mú kí ríra epo bẹntiróòlù rọrùn fáwọn ọmọ Nàìjíríà láì gún wọn lápá. Nígbà tó ń sọ̀rọ̀ pé láti ọjọ́ Tuesday ní iye owó tuntun tí wọn yóò máa ta epo máa múlẹ̀, ó ní a ti dín owó epo láti 840 wá sí 280 náírà. Bó tilẹ̀ jẹ́ pé láàrin 700 náírà tàbí kí ó tún lé díẹ̀ làwọn púpọ̀ ilé epo nípínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn ṣì ń ta epo láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn kó tó di ọjọ́ Ìṣẹ́gun Tuesday táwọn iléeṣẹ́ Dangote kéde ẹ̀dínwó tuntun yìí. Ó ṣeé ṣe kí ẹ̀dínwó náà bẹ̀rẹ̀ láìpẹ́ ọjọ́. Owó tí wọ́n ń ta epo rọ̀bì ni wọ́n ló gbẹnu sókè lójijì ní bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn. Èyí ló mú káwọn iléeṣẹ́ alágbàtà epo rọ̀bì ńláńlá bíi Dangote, NNPC àtàwọn mìíràn bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà fowó kún iye owó tí wọ́n ń ta epo wọn. Ìjà tó ń lọ lórílẹ̀‐èdè àgbáyé, pàápàá jùlọ èyí tó wáyé láàrin orílẹ̀‐èdè Iran àti Israel, ni wọ́n ló ṣokùnfà bí epo rọ̀bì ṣe fò sókè lójijì lọ́jà àgbáyé. Ní gbogbo àsìkò náà, nígbà táwọn ìpínlẹ̀ tó wà lẹ́kùn gúúsù ń ra epo láàrin 500 ó dín náírà 5, ìyẹn 915 naira, sí 750 ó dín náírà 5, 955 naira, nǹkan bíi 750, ìyẹn 960 naira, sí 840, 980 naira ni wọ́n ń tà á láwọn ìpínlẹ̀ tó wà lágbègbè àríwá lọ́hùn-ún. Àmọ́ bí iye tí wọ́n ń ta epo rọ̀bì ṣe ti já wá sílẹ̀ lọ́sẹ̀ tó kọjá nítorí àwọn orílẹ̀-èdè méjèèjì tó ń jà tí wọ́n sì ti sinmi ogun yìí ló mú kí iléeṣẹ́ Dangote ṣe ẹ̀dínwó èyí tó ṣeé ṣe kó múlẹ̀ káàkiri àwọn ìpínlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà láti ọjọ́ Tuesday tí wọ́n kéde yẹn lọ.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.